Ẹ kú dédé ìwò, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ kékeré kan ni mo ń béèyàn kan sọ̀rọ̀ ló wá ní òun ò fẹ́ kí Ọlọ́run, pé òun fẹ́ kí Ọlọ́run ṣoore fún òun, òun ò fẹ́ oore èèyàn. Mo wá pause, mo wá ní èmi ò tí ì rí ibi tí Ọlọ́run ti ń sọ̀kalẹ̀ wá ṣoore fẹ́ dà o. Èèyàn ló máa ń rán síyàn. Èèyàn ò lè sọ pé kí èèyàn má ṣoore fóun. The only thing ni pé àwọn míì tó fẹ́ kí èèyàn ṣoore fóun, bóyá wọ́n ti fi ibi ṣólóore wọn. Because Ọlọ́run ò kí ń sọ̀kalẹ̀ láti wá ṣoore fún wa. Èèyàn ló máa ń rán sí wa. The only thing ni pé èèyàn tó bá rán sí wa yẹn, ká dì í mú ṣinṣin. Because some people wọ́n ti lose diamond bí tó ti ń gather stone. Ẹlòmíì ti pàdánù ọkọ, ẹlòmíì ti pàdánù ìyàwó, kí í ṣe pé wọ́n kú o, but wọ́n fi ayọ̀ bàjẹ́. Wọn ò hold wọn bí nǹkan tó wà tangible. Nǹkan tí mo sọ fún un nìyẹn. Pé it's so wrong ká máa sọ pé a fẹ́ kí èèyàn ṣoore fún wa, pé oore Ọlọ́run nìyàn fẹ́. No, Ọlọ́run máa ń rán èèyàn sí wa ni. Tó bá dẹ̀ rán èèyàn sí wa, tó jẹ́ pé èèyàn tó jẹ́ pé ó wà loyal, tó wà honest, tó jẹ́ pé kò sí nǹkan tá fi lọ̀, bóyá a ṣe máa rójú tó ẹ ló máa wá. Èèyàn tó jẹ́ pé tó bá kù díẹ̀ káàtò fún wa, ó máa ṣe fún wa, kò dẹ̀ ní sèrègún. Èèyàn tó jẹ́ pé a lè pè anytime, ó máa dìde, ó máa gbọ́rọ̀ wa. Tá bá dẹ̀ sọ̀rọ̀ fún, kò ní sọ fún èèyàn. Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ aya, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ ẹbí, ó lè jẹ́ co-workers, ó lè jẹ́ neighbors. Ẹ jẹ́ ká dì wọ́n mú ṣinṣin. Sometimes a máa ń jẹ́ kí ayọ̀ kó pa wa lórí tó jẹ́ pé a máa fi pàdánù nǹkan tó Ọlọ́run tó fún wa. Tá bá pàdánù ẹ̀ tán, a máa kanra, a máa purọ́ pé nǹkan báyìí ló ṣe fún wa, nǹkan báyìí ni wọ́n ṣe fún wa. A ti gbàgbé pé kò sí ibi tí a ti ń sọ̀rọ̀ lọ́rọ̀ tó jẹ́ pé wọ́n ṣe rere fún wa tá fi ibi sán fún wọn tí Ọlọ́run ò sí. Èèyàn lè má sí níbẹ̀, but Ọlọ́run wà níbi tí a ti ń purọ́ mọ́ wọn. Mo kàn ní kí n sọ ni because it's for me, it's for you. Tí Ọlọ́run bá rán èèyàn sí wa tó máa ṣe wá láǹfààní, tó máa jẹ́ èèyàn tó jẹ́ pé you can rely on, ẹ jẹ́ ká dì wọ́n mú ṣinṣin. Ẹ má jẹ́ ká fi wọ́n ṣeré. Ẹlòmíì wọn ò mọ the meaning of pé kí èèyàn wà níbẹ̀ fáwọn. Wọ́n máa kó gbogbo wọn, gbogbo àwọn èèyàn tó wà ní life, wọ́n máa kó wọn pọ̀ sínú basket kan náà ni. Ẹlòmíì, èèyàn tó Ọlọ́run rán sí is very rare. Tó bá dẹ̀ ti lose ẹ̀, you cannot find anybody like that. Gbogbo pé kò sí, irú Ọlọ́run ò sí o. Irú èèyàn ló wà, but ìgbà mìíràn máa fi ń ṣe ra wa. Tótọ́ ni irú Ọlọ́run ò sí, but àwọn èèyàn kan wà tó jẹ́ pé Ọlọ́run rán sí wa ni. Because àwọn òwe míì wà tó jẹ́ pé a máa fi ń ṣe ra wa ni. Tí Ọlọ́run bá rán èèyàn sí wa, ẹ jẹ́ ká dì wọ́n mú ṣinṣin. Let us do to them as they are doing to us. Ẹ má jẹ́ ká fi ojú olóore gúngi. Because ìgbà míì a máa máa ṣẹ̀, a máa máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, àtúnṣe míì, àtúntọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kódà. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. Tí Ọlọ́run bá rán èèyàn sí ẹ, ó lè jẹ́ ọkọ ẹ, dì mú ṣinṣin. Ó lè jẹ́ aya ẹ, dì mú ṣinṣin. Ó lè jẹ́ ọmọ, dì mú ṣinṣin. Ó lè jẹ́ ẹbí. Àwọn ẹbí míì wà tó ní, tó wúlò fún wa, tó jẹ́ pé they got our back. Wọn ò ní nǹkan kan tó fẹ́ fún wa o, but they are loyal to us. Tó bá ń sọ̀rọ̀ wa ní bàjẹ́, wọn ò ní bá wọn dá sí i. Àwọn kọ́ ló máa jẹ́ alága ìdúró àbí alága ìjókòó níbi tó ti ń sọ̀rọ̀ wa ní bàjẹ́. Because you see some people, they will run to you after so many years pé lágbájá sọ báyìí, tàmẹ̀dù sọ báyìí. Kí lẹ̀yin sọ nígbà tó ń ba onítọ̀hún jẹ́? Ẹ má jẹ́ ká fi ẹnu wa, ká má fi ba tèèyàn jẹ́. Ẹ má jẹ́ ká jókòó sí ìdí àbòsí. But èèyàn tí Ọlọ́run bá rán èèyàn sí wa, ẹ jẹ́ ká dì mú o. Some people with their ego, nonchalant attitude, wọ́n á pàdánù ẹni tí Ọlọ́run rán sí wọn. And they be regretting internally. Wọ́n máa fakọ gbé. But àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. But èmi o, anybody tí Ọlọ́run bá rán sí mi tó máa ṣe mí láǹfààní, màá dì wọ́n mú. I'll be loyal whether they are in front of me or they are not in front of me. Because mo mọ̀ pé èèyàn kan wà up there, up, up, tó ń wò mí. Èèyàn méjì ò ń pàdánù irọ́ o.
Ẹni tó ń parọ́, ó mọ̀ pé òun parọ́, ẹni tó ń pa fún lè má mọ̀. Bóyá ká ní good conscience. Ọlọ́run má mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.